Èèyàn, gbogbo èrò, gbogbo èèyàn, máa bọ̀.
Company kan táwa mọ̀ tá a fẹ́, Wadecat Limited náà ń jẹ́ o. Ọ́fíìsì wọn wà nílùú Lagos. Ẹ jẹ́ pé wọ́n fún ẹ̀jìn tí a bá fẹ́, ó yá.
Company kan táwa mọ̀ tá a fẹ́, Wadecat Limited náà ń jẹ́ o. Ọ́fíìsì wọn wà nílùú Lagos. Ẹ já pé wọ́n fún ẹ̀jìn tí a bá fẹ́.
Òbí tó bá jẹ́ jìngásà diesel lẹ́fẹ́, ṣé Caterpillar engine lẹ́ ń wá kiri?
Ó wà available, máa bọ̀.
Ó wà níléeṣẹ́ Buadẹ o. Ọ́fíìsì wọn wà nílùú Èkó. Obi, they have latest diagnosis machines that can detect all your machines fault. Wade will fix your machines problems. Just a call, we convince you for life. They offer trainings on cat equipment. They supply cat original parts. Overall in troubleshooting. Either industrial, domestic, pè wọ́n. Ó yá yá.
Company kan táwa mọ̀ tá a fẹ́, Wadecat Limited náà ń jẹ́ o. Ọ́fíìsì wọn wà nílùú Lagos.
Ṣáà ti pè wọ́n.
Ẹ já pé wọ́n fún ẹ̀jìn tí a bá fẹ́.
Yébà.
Máa bọ̀. Tara ṣàṣà, máa bọ̀.
Torí àwọn òṣìṣẹ́ tán wà níbẹ̀ wọ́n dájú. Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n pèrú wọn. They will fix your machine's problems. Just a call, we convince you for life. Number 12 Ẹlẹ́lẹ́wọ̀n Station Road, nílùú Port Harcourt lẹ́kọ̀ọ́ta wà o. Branch office wọn wà ní Lagos. Ṣàpè wọ́n fún ẹ̀njín tí o bá fẹ́. Nọ́mbà 22 Ogun Bùsọ́lá, Balógun Ìjú Ìṣàgà, Lagos, 08032207384, pè wọ́n, ó yá yá.
Company kan táwa mọ̀ tá a fẹ́, Wadecat Limited náà ń jẹ́ o. Ọ́fíìsì wọn wà nílùú Lagos. Ẹ já pé wọ́n fún ẹ̀jìn tí a bá fẹ́.
Dáre ọlọ́nìbù àbàbà wa káre o.
Ẹnjìníà tó mòye, Dáre o.
Bóyá ló mọ̀ wọ́n, bóyá ló mọ̀ wọ́n, bàbá tó gba ẹni.
Sẹ́ríkì ọlọ́pọlọ, Dáre o.
Ẹnjìníà tó mòye, Dáre o.
Mo ṣe tọ́lẹ̀, mo dẹ̀ gbé tán fún Dáre òye.
Ẹnjìníà tó mòye, Dáre o.
Dáre gbọ́ àyẹ̀sẹ̀, you get plenty latest machines.
Una dey try o.
Àyàgàyàgàyàgàyàgàgà yóò.
Ọlọ́run ló fún ẹ lọ́pọlọ tó níyẹn o.
Àyàgàyàgàyàgàyàgàgà yóò.
Àwọn staff wá dẹ̀ yìí mo fẹ́ rí fún wọn o.
Àyàgàyàgàyàgàyàgàgà yóò.
Ṣébi óyá, ṣébi óyá, óyá, Dáre yóò gbé bọ́ọ̀lù.
Àyàgàyàgàyàgàyàgàgà yóò.
Àdúrà gbé mi on this one, Mr. Bob.
Óyá.
Àyàgàyàgàyàgàyàgàgà yóò.